Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kánú bí alikuli báyọ̀ àwọn kan. Alihamdulilayi amudaláyi dáadáa. Ẹjẹ́ alákàbá baláwo lọ́wọ́ ṣe gbogbo. Bẹ́ẹ̀ kan jíjí ṣé Olódùmarè lẹ́rìn ló máa jẹ́. Bọ́mọ èèyàn jẹ́ ní jí ní kùtùkùtù tó bá jẹ́ ní tó ní iṣẹ́ lápá. Kì í ọmọ pẹ̀kúrà kìtà ọ̀ṣádọ́là lọ́wọ́ ọba nìkan ló fi ṣẹ́ yẹ. Ẹni tí ọmọ ọmọ tẹ́gbẹ́ ẹ̀ sílà eré lórí ìyẹn sọ́kù. Bàbá ìlú àdóde àlàó ẹ̀yà wa ń fi ilé lórí tó fàkọ́ ayọ̀ máa gbọ́ àdìsú èdè lẹ́nu bàbá o ẹnu tákàdá sí ìkéde ẹ̀dọ̀ kéde ṣálẹ̀ máa bọ̀ o. Torí ìlàsẹ̀ dé mi ò sún lé mọ́nà ní fẹ́rẹ́fẹ́ torí aláwìyé mi ò. Amọ̀dàlá mi yóò lè wà pẹ́ o. Ẹ̀mí ẹ̀ tó ṣe 10 ló tún ṣe 20. Wọ́n ṣe 30 lójú wọn. Ó tún ṣe 40 lójú wọn. Wàsọ̀lá wa ẹ̀ ṣe lè ní abẹ́ ìdúpẹ́. Ẹ̀mí ẹ̀ tó ṣe 50 yóò tún ṣe 60 láyé. Ẹ ṣe. Wà ṣe 70 yóò wà tún ṣe 80 láyé. Amadu Aláwìyé. Mo kí gbogbo lọ́balọ́ba tó bẹ̀ ní alẹ́ torí Aláwìyé Amadu. Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Èso máa fẹ́ jẹ́ kó pẹ́. Mo kí gbogbo dignitaries. Mo káwọn àǹfààní. Alìláàbọ̀ wàrà sátìlá bí ayé mo kí gbogbo yín. Islamic singers, mo kí gbogbo wọn. Bible singers, mo kí gbogbo wọn. Àlàrà làwọn ẹ̀ ò mọ́nú. Lẹ́sẹ̀ ní káwé káyọ̀ kọ̀ ẹ̀ bá bọ̀ yìí o. Ọmọ Jésù àgbàlá ọ̀gá kì í ní bàbá mi. Ọmọ bábí ìbòrí ìṣàkọ́fẹ́nu ewúro. Òkú àtọ́ ẹ̀ Àyìndé. Ìran múnukùn ìkúlẹ̀ ìyá ni ọmọ bọ́láwọ̀. Olórí ọmọ bá kílẹ̀ jẹ́ fún ọgbà fún yín tó bàbá. Aláwọ̀ mi sì rè é Adékúnlé bọ̀dé. Àìkú jẹ́nẹ́rà bá mi ẹ̀kọ́ àdúró tì gbogbo wa. Ìyẹ́rẹ́ kò wá kí yín bàbá. Ìyá wa ìyẹ́rẹ́ kò wá kí yín o. Ẹ máa kó àdúró sí gbogbo wa. Ọlọ́wọ́ ajẹ́ rí yín pẹ́. Àìjẹ́ mọ́kànlá àwọn ìbàbá ẹ ṣe. Ẹkú àdúró sí gbogbo wa. Ẹ máa kó àdúró sí gbogbo wa. Okun àtagbára lójoojúmọ́ Sulemana lọ́lọ́run máa bá ń fún yín. Bó ṣe ń lọ sókè ló ń lọ sódò. Bó ṣe ń lọ sóko ló ń lọ sódò torí wa. Ẹ̀dá tó bá mọ̀ lérò nínú wa, á mọ̀ pé èèyàn lọ́wọ́ ènìyàn àìdè lọ́lọ́wọ́ àwa ó ní Àbí ọmọ pọ̀ láwọn ọ̀nà ìrè. Olórí ọmọ bá ilẹ̀ jẹ́ bọ́. Òní wàlẹ̀ lọ́lọ́lọ́wọ́ bá òde ní ṣùgbọ́n. Ló bá gbọ́dọ̀ ní gbóná jù wá mi. Ló bá tutù. Bá mi òní tutù jù lórí ọ̀rọ̀ òun ọba mi. Àyìnbá máa ń bá ọmọ tó bá ọ̀la ọ̀hún mo kí yín. Àbọ̀ àgbọ̀yìn tí mo ń kọ́ nípa délé bárẹ̀ àìlọ́kọ̀rẹ́. Ojú sàkọlà gọ́dì kókó láwùláwù lọ́nà àròsílẹ̀ láwù kò máa bá wa lọ. Àròsílẹ̀ mú wọn mọ̀ kò máa bá wa lọ. Àròsílẹ̀ wáyù kò máa bá wa lọ. Kò sí nǹkan máa fún yín tó dàdúrà lọ. From the Agogo Fuji musicians, èmi ṣe thank you Fàyèdè o. Ẹ káàbọ̀ láti lọ́dọ̀ torí kíni nítorí Fuji gbọ̀ngàn ni. Kò ní bàjẹ́ lọ́wọ́ lọ́wọ́ àbá Àjíwálé. Ìbá àṣà Àjíwálé. Ọmọ ìyá wa lóbi. Kọ̀ọ̀kúta Àjíwálé, ọmọ ìyá wa lóbi. Kó má ṣe wálẹ̀ kó àbí Jíbọ́lá. Bá a ṣe àpapọ̀. Àní lókè lókè ló ń lọ. Jíbọ́lá bá a sọ bàbá àṣìlá. Ẹ kó má ṣe wálẹ̀ bàbá bàbá o. Kó má ṣe wálẹ̀ bàbá àṣìlá. Ọwọ́ ẹ̀ bàbá àṣìlá. Wàá gbọ́ Ajíbọ́lá ẹ̀ bàbá mi. Iwájú lójúkun ń gbé. Lókè lókè ní bàbá sí Ajíbọ́lá o. Ẹ kú àdúró rẹ̀ sí. Mo kí yín bàbá sí Ajíbọ́lá. Dàláwì yẹn mi àmọ́ mi o. Padà láyé ṣe. Amadu ìgbàdo ọdún kan o. Ìgbàdo ọdún kan o. Ramadu Aláwìyé. Amadu o kọ́ni jẹ́ kó pẹ́ láyé o. Ìgbàdo ọdún kan. Ìgbàdo ọdún kan. Amadu o kọ́ni jẹ́ kó pẹ́ láyé. Gbogbo lọ́ba lọ́ba Àlàó ní ìbálẹ̀. Kábíyèsí mo kí iye gbogbo yẹn kú kálẹ̀ ìdíkúlé. Ẹ̀sìn Àlàó ní ìbálẹ̀ ìlú ṣàkíyà. Gúdígúdí. Wúlẹ̀. Ìjẹ́kú láti mọ́ fi ẹ̀ sílẹ̀ òkú Àlàó orí ìlà ẹ̀kúlé. Olùtorí àkàmọ́ bàbí wọn kí wọ́n sílẹ̀ òkú àtọ̀. Olùtorí àkàmọ́ kí wọ́n sílẹ̀ òkú àtọ̀. Mo fi sí kí mo fi kí wọ́n lọ́ba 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 èèyàn ńlá tó ń bẹ ní kalẹ̀ ẹ ṣeun gan. Mo ti ṣe yìí o, kábíyèsí olùtorí eléyìí bribe ní ṣùgbọ́n kò tó bribe. Aláwọ̀ máa fi sápò àpò ẹkúnlógún àpò àpòlógún kọ́ bàbá ẹ ṣeun gan. Orí jẹ́ ìpínlẹ̀ fún mi. Mo kí gbogbo lọ́ba lọ́ba tó kù lẹ́yìn. Àwọn alálùfáà ńlá ńlá. Àtàwọn alálùfáà ńlá ńlá.
Lówó lówó tó ń bẹ̀ ní kalẹ̀. Alẹ́ o máa ní bá ṣe àdúgbò ẹ̀rọ. Màmí ẹgbẹ́ lójú sàgbọ́lá ọkọ̀ ni mo tún kí í sí. Sí bẹ́ẹ̀ pàlàpàlà wá Adékúnlé máa ní ìbá mi mo ti máa ṣe. Bí wọ́n ṣe wù aláwọ̀ má ní bá mi òun. Sísọ lẹ́nu òní kan. Aṣọ kàbí wáyé. Mo bá kí ẹ ní ìlànà ṣe. Aláwọ̀ àwọn ọmọ ètò àwọn olóńgbèrò rẹ̀ kàsáwí ẹ̀jẹ̀ fún mi tó lọ́jọ́. Kẹ̀sùn yìí mo jẹ́ ọ́. Kẹ̀sùn yìí mo bí ẹ dáadáa. Ìwọ náà kú àdúró sí inú. Gbogbo wa la ní gbogbo wa pátápátá la kí ẹ pátápátá. Kẹ̀sùn yìí wọ́n ṣe o. Àṣẹ kàbí wáyé. Aláwọ̀ kẹ́ ẹ̀ ṣe àwọn olóńgbèrò sáwí. Àwọn olóńgbèrò sáwí. Akọ́bí mo ṣe wí, báyìí ojú ṣàgbọ́lá ọ̀gọ́jì ló lọ́ọ́ bí àrí yín pẹ́ àsìkò yín. Aláwọ̀ máa ní bá gbogbo kọ́ńdọ́. Gbogbo ẹ̀ ló tútù, gbogbo ẹ̀ ló tútù, gbogbo lórí ẹ̀ṣẹ̀ wọn. Orí àsìkò ní ooo.
Ayé àsìkò ní.
Àsìkò ní ooo.
Ayé àsìkò ní.
Àsìkò ní gbogbo nǹkan. Bí ọwọ́ gbogbo lórí o tó bá sọ̀rọ̀ rẹ̀. Kọ́tàrí pa mú ọ̀yá mú òkìyà. Kò dúró ta ní gbogbo yé àsìkò sí wa orí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.